Fẹ́ bàbá tèmi, ẹgbẹ́ bàbá mi ni mo fẹ́. Màdé ló mo fẹ́ ẹgbẹ́ bàbá mi lọ. Tó bá tí mọ story yẹn dáadáa, lọ bèrè pé ẹgbẹ́ bàbá mi tí mo fẹ́, báwo ló ṣe jẹ́, láì pé ṣé anyhow person ni. Ṣé o lè jẹ́ kí n sọ fún ẹ, wọ́n lè ti kú o, bọ̀ mo ṣe ń gba yìí dọ́là. Ó ní àwọn ibìkan tí mo lè wọ̀ tó lórí burúkú ẹ̀ ó tí ẹ̀ lè wọ́ bẹ̀.
Ẹ̀yin èèyàn mi, Queen Dami jáde o, ó jáde wá sọ̀rọ̀ bí èèyàn kan ṣe drag rẹ̀ wípé ó fẹ́ ẹgbẹ́ bàbá rẹ̀. Ẹ̀yin tèmi, arábìnrin yìí ó bínú tán o lórí ọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ jágbajàgba sí ẹni náà. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Queen Dami bí ọ̀rọ̀ náà bí ó ṣe rí.
Wọ́n máa nà ẹ́ jáde ni. Níbi tó wá lè dé, mo tún wá jèrè. Mi ò kàn fẹ́ lásán, mo jèrè bọ̀. Òòrọ̀ ọmọ mi ni olórí burúkú. Ìwọ tó ti mọ̀ bóyá tó ẹ máa dánmọ́, ìwọ tó mọ̀ bóyá o lè fúnyàn lóyún bó jẹ́ ìjòbìnrin ni ẹ, ìwọ tó mọ̀ bóyá wùnbù ẹ gan kò ti bàjẹ́, ìwọ tó ti ṣẹ́ gbogbo oyún ilé ayé tán, olórí burúkú onífẹ̀ẹ́sán, ìwọ wá fún mi, kò ní dáa fún ẹ. Tó bá ti bí ìyá lákù bàbá lákù bàbá ẹ̀ dá, tó bá yẹ pé mọ́mí ẹ̀ ló bí ẹ, mọ́mí ẹ̀ tó ṣolóṣó tó bí ẹ, ìwọ tí bàbá ẹ̀ ò gba oyún lọ́wọ́ ìyá ẹ̀, ìwọ náà sọ̀rọ̀ sí mi. Gbé main account ẹ wá kó wá tákù mi, olórí burúkú. Mi ní tí block ẹ, mo fẹ́ kó gbọ́rọ̀ kó lè mọ̀ kí mo gíran gan. Bó ṣe wà yìí, bó ṣe wá comment rubbish tó ní ẹgbẹ́ bàbá mi, mo dúpẹ́. Mo lè fẹ́ gbẹ́ bàbá mi, mo mà rere. Ọba lọ́la ló ń wò yẹn. Ó mọ orúkọ ọmọ mi ni Ọba Tóbi Adéyẹmí Abdulkabir Adélẹ́yẹ, ọmọ Aláàfin of Ọ̀yọ́. My brother, my sister, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Bàbá yẹn ti lè kú o, ṣùgbọ́n anywhere tá a bá wọ̀, wọ́n ṣì ń respect wa. Àwa ń gba ìdọ̀la ni. Lágbára Ọlọ́run, o ò ní kú o, bó lè ti ya wèrè. Tó bá wà ya wèrè, wà wá mọ nǹkan tó ń ṣe. By the time tí èmi àtọmọ mi bá bẹ̀rẹ̀ sí í jayé, wò ó, wàá padà ronú kú ni. Olórí burúkú yẹn, block ẹ̀ bẹ́yẹn. Ọ̀rọ̀ tó gbọ́ lè ní sí ẹ wà ní láyé ò ní wá life mi. Very useless people. Ẹ kàn máa wọ live èèyàn, ẹ máa máa sọ̀rọ̀, ẹ máa máa sọ̀rọ̀ anyhow láì ṣe pé nǹkan tẹ́yìn gan ṣe lábẹ́lé kò worst. Èmi lélẹ̀, mo jẹ́ káyé mọ̀ nǹkan tí mò ń ṣe ni now. Yes, mo cast ẹ ọ́ cast mi àǹsó. Mo fẹ́yàn, mi ò fẹ́yàn mọ̀ yẹn mi anything. Mo fọ́ bá rí, yes. Bàbá kọ́lọ̀ fi kọ́lọ̀ bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. O rò pé tí bàbá yẹn tí wọ́n bá kú, mi ṣì ní wà bẹ́ẹ̀ ni. Mo máa wà pẹ̀lú wọn, mo ti máa bímọ ẹlẹ́ẹ̀kejì gan. Irú ẹ̀ gan, bóyá màá máa gùn ẹ lórí mọ́lẹ̀ báyìí ni. Olórí burúkú ẹ̀, máa ká ẹsẹ̀ mi méjèèjì, máa níyà máa bá mi nu ẹsẹ̀ mi, wàá máa massage fún mi ni. Mi tiẹ̀ tó wá ní jẹ́ kó massage, mo lè jẹ́ kó wà nínú inú ilé àwọn ẹrú. Ìjọ tó bá dẹ̀ wù mí, mo máa ní kó máa fún ẹ lóúnjẹ. Very useless people. Ẹ ti ṣorí burúkú. Kí ló dé? Ẹ ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ normal, ayé yín ó perfect. Olórí burúkú tó sọ̀rọ̀ yìí, ó lè má ní nǹkan tó fẹ́ jẹ láàárọ̀ ìbáyìí. Olórí burúkú, ó sọ fẹ́ mi pé mi fẹ́ gbẹ bàbá mi. Mo rérè o, mọ kéèyàn rérè o, ò rí ọmọ ni, ọmọ tó yẹ pé ó máa wù ọgọ pé kíwọ náà tiẹ̀ nírú ọmọ yẹn láyé. Olórí burúkú ní fake account, ó ṣe gbé main account ẹ wá kó wá gbọ́rọ̀. Ẹ̀yin olórí ibù, wọ́n ní pé ẹni tó mọ ní náà ló ń ṣe ni. I won't lie to you, àwọn tó súnmọ́ yàn gan náà ń ṣèyàn jù, àwọn náà ń lo fake account. Ẹ̀ kí ló dé? Kí ni mo ṣe fún yín? Èmi mo kó bá yín ni? Kí ló dé tọ́rọ̀ mi bí yín nú? Ẹ̀ẹ́dẹ̀ lọ pokùnso àbí kẹ́ lọ para yín dànù. Ẹ̀yin tẹ́ súnmọ́ mi lẹ̀ ń ṣe mí. Olórí burúkú ni yín, kò dẹ̀ ní bá mi da fún yín. Ẹ máa ṣòfò ayérayé ni. Ẹni tó bá tún wá fún mi lórí TikTok yìí, ìjọ tí bá bínú tán, mi ò tí bínú, ṣé àwọn kí mo ti bínú tipẹ́, tí bá bínú tán, ẹ máa hate mi. Mi ò dẹ̀ give a fuck. Ìwọ kọ́ ló ń sọ bills mi, olórí burúkú. Tó bá pé wọ́n ló bírú ọmọ mi, inú ẹ̀ máa máa dùn lójoojúmọ́ ni. Ẹ olórí burúkú ní fake account, ọmọ yẹn ló sì máa padà dọ̀bálẹ̀ fún. Lọ kọ date mi sílẹ̀. Ogún ọlá ló ń wò yẹn o. Ikú òde ní pa á. Mi ò ní fojú sunkún ẹ̀, òun náà ò ní fojú sunkún mi. Lágbára Ọlọ́run, mo máa jèrè ẹ̀, ó máa jèrè mi, ó tún máa ní, ó máa tún ní àbúrò lẹ́yìn, ó máa tún lábúrò lẹ́yìn. Mo máa bí ìbejì lé ìbejì làǹtìlanti, obìnrin kan, ọkùnrin kan. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin méjì náà ni, We are good to go. Tó bá dẹ́jọ́ obìnrin méjì ni, we are good to go. Ọba, ó máa ní àbúrò lẹ́yìn lágbára Ọlọ́run, torí ó wu ọmọ mi kí n bí ọmọ lé. Ojoojúmọ́ lọmọ mi máa ń béèrè pé, "My mommy, where is my àbúrò now? Where is my àbúrò? I want àbúrò, I want àbúrò." Mo wá sọ fọ́mọ mi pé kó farabalẹ̀. Mo gbọ́ngbọ́n kí n máa dóko kiri, kí n máa bímọ káàkiri now. You don't get? Mo gbọ́ngbọ́n kí n máa bímọ káàkiri, but I don't need that. Àwọn míì sọ pé ẹ kò lè sáré pàdé ẹ̀ mọ́ kó bímọ sójú kan. Ẹ lọ́pọlọ, kò easy kí n bímọ kó wá dọjọ́ ọ̀la káwọn ọmọ yẹn máa gbé mi ṣépè pé à bàbá tẹ bí wa fún yìí kò ń ṣe bàbá gidi o. Tọmọ mi tó bá di ọ̀la ń sìn ẹ́, mo tún lè sọ, tó bá di ọ̀la, tọmọ mi bá gbọ́ pé ọba ni bàbá òun, oh my goodness, inú ẹ̀ máa máa dùn ni. Bó tún ṣe kéré gan, tẹ bá bí ọmọ mi pé, "Who is your daddy?" Ọmọ mi máa ní á kà jáde, ó dẹ̀ korúkọ bàbá ẹ̀ sí níkùn. Ẹ̀jọ̀ yẹn tí wọ́n ń kọ́, wọ́n korúkọ bàbá ẹ̀ sí níkùn. Orúkọ bàbá gangan ó wà níkùn ọmọ mi, orúkọ ẹ̀ àti orúkọ bàbá, ìlú tó ti wá, ó wà ń bẹ̀. Eléyìí ń ṣe pé ọmọ kan ṣọmọ Aláàfin, mi ò gbọ́ máa lè wá. Èmi ni mo bí ọmọ mi fún bàbá. Do you get? Èmi gangan ni mo bí ọmọ mi. Ẹni tójú ẹ̀ bá fọ́, tó bá rọ ọmọ yẹn, ló máa ní pé, "Ọmọ àlè ni." Ọmọ mi ò ṣe ọmọ àlè. Tó tiẹ̀ possible kó gbọ́ ọmọ àlè wọ palace ni, wọ́n máa dá ẹ̀ padà ni. Ibo ló ti fẹ́ gbóyún àlè wọlé? O ò lè gbóyún àlè wá. Kọ́lọ́ bá mi fọ̀run kẹ́ bàbá. Gbogbo ibikíbi tí bàbá ẹ̀ bá wà, Ọlọ́run bá mi tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Ìyanu sáré kò ní jẹ́ lágbára Ọlọ́run. We go still do DNA. Olórí ibú, ẹ lọ ṣe. Ẹ bá ṣe DNA jù bẹ́ẹ̀ lọ, ọmọ yẹn náà bàbá ẹ̀ ní. Olórí ibú kò, ọmọ mi ò nídìí DNA náà. Ẹ lọ́pọlọ ní DNA kẹ̀. Ojú tẹ̀ ń wò yẹn gan, ojú DNA bàbá ni. Ọmọ yẹn, bàbá yẹn pọ̀ lẹ́kọ̀ọ́ tó lọ ni o. Dami, ah, ìwọ gan. Ẹ̀rọ ọmọ ni bàbá yẹn, ó ti mọ̀ pé òun ń lọ, ó wá pọ̀ lẹ́pẹ́, ó yá, ẹ máa bá mi wo ọmọ yẹn. Ọmọ yẹn jọ bàbá gan. Àní tẹ́mi gan bá ń wo ọmọ mi báyìí, mo máa ń kí ṣé bàbá ni àbí bàbá padà wá ni.